Lóru ọjọ́ Àbámẹ́ta tó kọjá yìí, ebi ló jí mi látojú oorun, àfi bíi pé mo lọ sáré ìje, nítorí gbogbo oúnjẹ tí mo jẹ sí ní àṣálẹ́ Jímọ̀, gbogbo ẹ̀ ló ti lọ fáú bí ẹ̀mí ìyá aláró. Mo ṣáà dìde nílẹ̀, mo bomi ṣanjú, mo mẹ́wù sọ́rùn, ó di búkà Ìyá Rísí tí ń ta ẹ̀wà ohun búrẹ́dì, ìyẹn bógan. Ìgbà mo débẹ̀, ojú mi rí nǹkan. Mo ṣáà ní, ẹ dákun, ẹ fún mi ní bógan o àtẹ̀wà bá ti mọ́ ń jẹ, nítorí wípé ẹ̀wà yìí ní gba àwa àpọ́nlà ní agboolé wa àti ní gbogbo àdúgbò pátápátá. Ibi mo ti ń jẹun ni mo ti rí tí Ìyá Rísí àti arákùnrin yìí ń pariwo mọ́ra wọn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ariwo ìṣàpọ̀. Lárákùnrin yìí bá pariwo, ẹ̀wà ike kan fẹ́gbẹ̀rún 7, kí ló dé? Ìyá Rísí bá dáhùn, ìgbà tí wọ́n ń jẹ́, ṣé wò rí ẹran, òòrùn oríṣiríṣi nǹkan ẹlẹ́mìí méje nínú ẹ̀wà tó jẹ ni? Lẹ́sẹ̀ kan náà, ẹ̀rù bà mí ni mo bá tọwọ́ bo àpò ṣòkòtò tí mo wọ̀. 1,000 tí ó ti ta kan báyìí ni ó wà níbẹ̀. Ẹ̀rù má bà mí gidigidi o. Kí là á ti gbọ́? Báwo ní ti ṣèyí sí? Párá tí bọ̀dá yóò dáhùn, ṣó mẹ́ni tí mo jẹ́ ni? I am a choosing, I am a choosing. Ní Ìyá Rísí bá ní, hey, ihun tó ń fà yìí ó máa lágbára rẹ̀, ló bá fà lókun tí ń bẹ lọ́rùn rẹ̀ yẹn, okùn táyì ọrùn rẹ̀ ló bá fà gidigidi gan. Ní gbogbo èèyàn bá tú jáde nínú búkà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀wẹ̀, má jẹ́ ń purọ́ tàn yín, ibi ó ti ń pariwo yìí ni mo ti mú eré, nítorí òwe àwọn Yorùbá sọ pé kójú má bàa ríbi, gbogbo ara pátápátá ń lo ogun rẹ̀. Mo yá yọ bàtà lẹ́sẹ̀, ó di lẹ́lẹ́lẹ́ ilé nkókó ń tágbé. Ṣe rí ibi tó wá jí mi lówùúrọ̀ ọjọ́ yẹn, fẹ́wú ló lọ, mi ò tiẹ̀ gbúrò rẹ̀ mọ́. Báyìí ni mo ṣe lo àárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta. Ìtàn ráńpẹ́ yìí wá látòrí ìkànnì ìkọ́nilẹ́kọ̀ọ́ èdè Yorùbá Afọláṣadé's Yorùbá Language Hub.